Nàìjíríà, gbogbo ẹnikẹ́ni tó bá gbọ́ kẹsẹ̀ tí mo ṣe ní last year, fellow Nigeria ni mo pè é. Ṣé ẹ mọ̀ pé àwọn wòlíì Ọlọ́run, àsọtẹ́lẹ̀ náà máa ń sọ? Gbogbo ohun tí mo sọ nú ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yìí o. Ṣé ẹ mọ̀ iye ọmọ wa tó ti kú ní South Africa? Ah! Ah! Àwọn alágbára ṣubú, ohun ìjà ṣègbè. Kí la ṣe? Kí ló ń lé wa kiri? Tó bá jẹ́ pé ìlú wa yìí pàápàá náà ó dání, àríjẹ, àrímu, àrínà, àrílò, kí là ń wá kiri? Ẹ wo iye ẹ̀mí tó ti ṣègbé báyìí. Ẹ̀yin tó wà nínú ẹ̀ tún wá ṣe sùúrù. Ẹ ló ń jólé, ẹ ló ń jó gbogbo nǹkan kiri. Ṣé àwọn South Africa ló ní gbogbo tó wà nínú ibi tẹ́ ló ń jó? Tó bá tiẹ̀ jẹ́ àwọn náà kọ́. Ẹ jọ̀ọ́, ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́? Ara ń tà ń sọ rè pé a nífẹ̀ẹ́ o. Nígbà tó ò nífẹ̀ẹ́ wá South Africa, ẹ wá máa bọ̀ nílé. Ẹ̀yin ọmọ wa tó kù lọ́wọ́, ẹ máa bọ̀ nílé. Èèyàn kan tí mo bá sọ̀rọ̀, ó ní màmá, tó bá wálé, iṣẹ́ òun náà fẹ́ ṣe, kí náà fẹ́ jẹ? Èrò ti pọ̀ ń bí márúwá, èrò ti pọ̀ ń bí ọlọ́kadà. Mo mọ̀ pé òótọ́ ló sọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sàn ju kó gba ẹ̀mí wa lọ o. Ẹ máa bọ̀ nílé. Ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ ní sùúrù. Gbogbo tẹ́ ẹ bàjẹ́ yìí kò dá ẹ̀mí àwọn tó ti kú padà o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín gẹ́gẹ́ bí màmá Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ̀yin ìjọba wa, ẹ má wò wá níran. Ẹ dìde sọ̀rọ̀ yìí kó tó bọ́ sórí o. Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe o. Àmín.